Pẹ̀lú bí ebi àti ìnira bó ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ ni òjò owó ló máa bẹ̀rẹ̀ sí ní máa rọ̀ ní inú gbọ̀ngàn ayẹyẹ kan tó wà nílé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìdílé ẹ̀ ń gbé, ìyẹn Banquet Hall of the State House, nígbà tí olórí orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó darí orílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 1998, ìyẹn oṣù kẹfà ọdún 1998 sóṣù karùn-ún ọdún 1999, ìyẹn ajagun fẹ̀yìntì Abubakar Abdulsalam, ló ṣe ìfilọ́lẹ̀ ìwé ẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn alágbára Nàìjíríà, níṣe ni wọ́n lọ ń dá owó jọ fún ìwé àti ilé ìkàwé tí bàbá náà tó fẹ́ kọ́ sí ìlú Àbújá. Lọ́jọ́ Àbámẹ́ta ṣíṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá ìní ayẹyẹ náà wáyé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé orúkọ ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Abubakar Abdulsalam tó kọ náà láti fi ṣàlàyé ìtàn ìgbésí ayé ẹ̀ àti gbogbo àwọn ìrìnkèrindò ẹ̀ lórí òkè lórí ilẹ̀ ayé, nítorí ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún 84, 84 years. Àwọn ìwé náà ló pè ní Call of Duty: An Autobiography of General Abdulsalam Abubakar, àti ìwé bíi Nigeria's Grand Patriot General Abdulsalam Abubakar, àti ìkẹta tó ń jẹ́ Mediating for Peace in Africa: A Festschrift in Honour of General Abubakar Abdulsalam. Níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ yìí ni wọ́n ti ṣe ní ayẹyẹ oníbẹ̀ẹ̀ta, ìyẹn ìfilọ́lẹ̀ ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àkọ́kọ́. Ìkejì tó yẹ wọ́n ṣe ayẹyẹ náà ní ayẹyẹ ọjọ́ bíi ọdún 84, 84 years ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, nígbà tí ìkẹta tó jẹ́ ìfilọ́lẹ̀ ilé ìkàwé ńlá tí Abubakar Abdulsalam fẹ́ kọ́ sí ìlú Àbújá. Níbẹ̀ sì ni àwọn olówó Nàìjíríà ni wọ́n máa ti ń dá owó rẹpẹtẹ. Olórí orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí igbákejì ẹ̀ Sẹ́nitọ̀ Kashim Shettima tó ṣe ojú fún inú kọ́kọ́ ṣíde nígbà tó ń kéde wípé ilẹ̀ tabua tó pọ̀ tí yóò jẹ́ òbítíbitì mílíọ̀nù náírà ní ìlú Àbújá lòun yóò fún Abubakar Abdulsalam lọ́fẹ̀ẹ́ láti fi kọ́ ilé ìkàwé ẹ̀. Shettima sọ lórúkọ Tinubu wípé ilẹ̀ tó pọ̀ rẹpẹtẹ lọ́nà pápákọ̀ òfurufú ìlú Àbújá ẹni kí wọ́n fún Abubakar Abdulsalam, kí ìjọba sì tó gbé owó lẹ̀, ìyẹn ìjọba òun, láti bẹ̀rẹ̀ kíkọ́ ẹ̀ ní ìbẹ̀rẹ̀ tó lóyìnbó ń pè ní foundation. Ṣá o, lẹ́yìn tí Tinubu ti ṣe ìkéde tiẹ̀ yìí, ìní òjò owó wá bẹ̀rẹ̀ sí ní máa rọ̀ fún Abubakar Abdulsalam. Níṣe ìní ọkùnrin tó lówó jù lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote, ni ló gbé ìlàjì bílíọ̀nù 1 náírà, ₦500 million, sílẹ̀ fún ilé ìkàwé Abubakar Abdulsalam. Lẹ́yìn ẹ̀ náà ni ọkùnrin tó lówó ṣe kejì Dangote Nàìjíríà tó ní iléeṣẹ́ BUA, ìyún Alhaji Rabiu Abdulsamad, ìlú náà gbé 250 mílíọ̀nù náírà sílẹ̀, ₦250 million. Kí eléyìí tó sì tó lọ, gbajúgbajà oníṣòwò ilẹ̀ Haúsá ní Alhaji Dahiru Manga, òun náà tún gbé 100 mílíọ̀nù náírà sílẹ̀, ₦100 million. Nígbà wọ́n sì dá owó yìí tí wọ́n ń dájọ́, owó tí Abubakar Abdulsalam tá máa ti rí fún un, ó ti lé ní bílíọ̀nù 2 náírà, tó jẹ́ pé níṣe lọ́pọ̀ mẹ̀kúnnù iná ń káwọ́ mọ́rí wípé ha, àṣẹ owó ó wà níbi tí owó wà.